بنعمته تتم الصالحات، والصلاة والسلام على من ساد الأنام سيدنا محمد وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أحييكم وأرحب بكم من نادي الشيخ آدم عبد الله الإيلوري العلمي للفقهاء والأدباء والمفكرين الإسلاميين Geri Alimi Ìlọrin. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ní orúkọ Ọlọ́run, ọba wo ni òun ni alladhi bi ni'matihi, ọba tó yẹ pé pẹ̀lú ìdẹ̀ra rẹ̀ ní parí gbogbo dáadáa rẹ̀. Ìkẹ́ àti ìgẹ̀ kó máa bá síwájú ẹ̀dá Anabi wa Muhammad. Òun náà ni khatimul anbiya, òun náà ni imamul mursalin. Tó ìkẹ́ àti ìgẹ̀ náà kó má jẹ́ òpin lórí anabi náà, kó dérí àwọn ará alẹ́ ẹ̀, kó dérí àwọn sahabi rẹ̀ alladhina awdahu shari'ahu, gbogbo àwọn sàábẹ̀ tí wọ́n ṣàlàyé ẹ̀sìn rẹ̀ fún wa. Mò ń kí yín láti nadi Sheikh Adam Abdullahi Al-Ilory al-Ilmi lil fuqaha wal udaba wal mufakkirina al-islamiyyin Geri Alimi Ìlọrin. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Mò ń kí gbogbo jama pé akúrọ̀ lẹ́yìn sọba an-nur, masa an-nur, masa al-wurd. Ọlọ́run kó jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ ìrọ̀lẹ́ láyé, àtàárọ̀, àtọ̀sán, àtàlẹ́, jẹ́ àsọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Ọlọ́run ọba, ọlá ìkẹ́ rẹ̀, ọlá ìgẹ̀ rẹ̀. Mo kí olùdarí ètò yìí, àfáàwá tí Olúwa rán sí dáadáa, àfáàwá Miftahudeen Saleh, tá a mọ̀ sí mufti àfáàwá Táyéṣe Asadul Waisin. Ó wọ́n tẹ̀sẹ̀ jóye tuntun aláwìyé tí bàbá wa Dáúdù Sàlẹ̀ Àjàsá fún wọn ní jẹ̀rin pé aláwìyé tọ́ àti ẹni jẹ́ mufti aláwìyé, àfáàwá Jákèmọ́. Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́. Ọ̀rọ̀ òní pọ̀ ní ọ̀lẹ́gẹ̀ẹ́ bí ọ̀rọ̀ nípa Saadatul Ustaz Ad-Doktor Aisa Alabi tí ẹ ló wù yín ká sọ nǹkan ṣókí nípa àfáà náà. Ọ̀rọ̀ náà, àfáà wa Miftah, Ni pé ká gbé látòrí Anabi wa Muhammad
Hayyakumullah. Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ló fa anabi ṣe good example fún gbogbo àlùmọ́. Tí yẹn bá ti wá lóun rọrọ̀ kúrò níbi ọ̀rọ̀ anabi wa Muhammad, òun tó wọn mọ̀ pọ̀rọ̀ òun ò ní lérí, kò ní lẹ́yìn.
Hayyakumullah.
Anabi wa Muhammad yìí, ẹ̀kọ́ tá a fẹ́ mú lára rẹ̀ pọ̀, àmọ́ lérí ọ̀rọ̀ tá à ń sọ yìí, òun ni pé anabi ká anabi lè ṣẹ́kù, kí ìrántí rẹ̀ ó lè lọ gbére, kókó anabi lè má parẹ́, òun ọ̀pọ̀ kọ àwọn tó síwájú rẹ̀ Kò parẹ́.
Sallallahu alayhi Kò parẹ́. Allah.
Látòrí baba ńlá wa Adam, Hawa ìyá ńlá wa, Shith, Idris, Ibrahim, Nuh, Isa, Musa, Elias, Yakub, Yusuf, gbogbo àwọn anabi Ọlọ́run pátá, anabi Muhammad sọ odidi ìtàn wọn.
Alayhi salam. Yusuf.
Kí la fẹ́ mú bí ẹ̀kọ́ yìí? Béèyàn bá ẹni tá a bá bá wájú náà ní bàbá. Ìwọ tó o bá ń gbèrò láti ṣe ibuham àbí láti ṣe nkárí àwọn tó ti lọ, ìwọ náà ò ní ṣẹ́kù. Ẹ̀kọ́ tá a fẹ́ múnu.
Hayyakumullah.
Gbogbo ẹni tí è gbọ́lá fáwọn tó ti lọ, tó ipá ara rẹ̀ náà ní máa gbọ́lá fún, ó jẹ gbèsè. Ṣé Ádámù tí ọba san láyé ọ̀sán lọ́run tọ́ anabi Muhammad àpèjúwe rẹ̀ ni tọ́ alámọ́tòlá lórí. Ọlọ́run kó kẹ́ wọn.
Àmín.
Àwọn náà wá sí tẹ̀tìbíkù ẹ̀.
Fi tẹ̀lé ànábì.
Wọ́n fi tẹ̀lé anabi Muhammad. Al-Islamu fi Nàìjíríà, èdè wa, ìlú wa, tá a bá fẹ́ sí ẹ̀yàmẹ̀yà àdé Sokoto. Ṣé Ádámù ọba ṣe Usman Fodio láyé? Ọwọ́ apàtàn Usman Fodio, ọ̀pàtàn Abdullahi Fodio, ọ̀pàtàn àwọn afáàlẹ̀ Haúsá. Ó gbé láti Bọ̀rọ̀nù, ọ̀sọ̀ ti Tápà, ọ̀sọ̀ ti Bẹ́rìbẹ́rì, gbogbo bí tá a fà wà délẹ̀ Yorùbá, délẹ̀ Yíbò.
Sọ tilẹ̀ Ìgbò náà.
Ọ̀sọ̀ tilẹ̀ Yíbò, torí àfa kan náà ládé ńlẹ̀ Yíbò.
Ní Àfikò, Ibrahim Nwagun. Ibrahim Nwagun yìí, Sheikh Ibrahim Niasse wá Nàìjíríà 1952 bí 1957 sì ni wọ́n wá lọ ọbẹ̀. Òun nìkan náà lọ́wọ́ gbà fún Sheikh Ibrahim, wọ́n sì wẹ̀ sí mùsùlùmí.
Nílẹ̀ Ìgbò.
Èyí ó ní kí wọ́n máa sọ náà ló kọ Ibrahim Nwagun. Ó wá ṣe ti sọ́ọ̀lù sí aya Islamiyya àdúwálò àrọ̀bíyà pé ẹ ràn mí lọ́wọ́, Islam ò sí ń lù mí rárá. Wọ́n wá sí markazil islami fún sí àfipò. Èèyàn tèmi, ọ̀rẹ́ mi, sẹ̀mí lù mí, mùdífù mi ní Jamiu Amúlùkúrọ̀, Àyíṣà Yakub, ọjẹ́ mùdàrísù nílé kéwú náà tí Sàúdí gbé lọ síbẹ̀ ńbẹ̀ńbẹ̀ nísìn.
Allahu Akbar.
Ṣé Ádámù jẹ́ ká máa lu ti ń já fipò? Wọ́n sọ̀rọ̀ rẹ̀.
Nílẹ̀ Ìgbò.
Nílẹ̀ Ìgbò. Tọ́ bákan náà, àwọn kan wá dìde náà wàhálà ara sí Sadatul Ustaz Ad-Doktor Muhammad Al-Amin Adam Al-Gambari. Afa Isa Alabi, èmi tìrìkọ́ fẹ́ràn Professor Isa Alabi láti ìgbà tó ti wà Markaz ló ti máa ń kórin Professor Isa Alabi káàkiri, yóò sá máa kọ́, yóò lóun ṣe dìrásà rẹ̀ níjọ́ tá àti ẹ̀ tí máa dìrásà níbi orin. Afa Aminu Gambari, professor, a máa ṣe gbogbo kínní yìí. Wọ́n á ṣe àkójọ pé aláti ṣe afla tekrim, a gbọ́dọ̀ pọ́n ìmàlẹ́ fún Professor Isa Alabi, ipò dìsáàfù ẹ̀ níbi nǹkan tó ṣe níbi adabul arabi ní Nàìjíríà yà àti West Africa. Torí tí ó bá jẹ́ bẹ́ẹ̀, Sheikhul Azhar Asherif ọwọ́ àánú àwọn nígbà tó kọrin wájú ẹ̀, ọlọ́nkọ kẹ́sí Adama fáwọn Miftah.
Àmín ya Allah.
Nígbà tí bàbá ara wá sí tó parí ní Markaz, bàbá ní kọ́ máa bọ̀ ń Darul Ulumi fún Hamid ní Darul Ulumi, Professor Isa Alabi.
Wọ́n ṣe àmì ìdí.
Wọ́n sàmì dì mẹ́ mọ̀lúdì nàbí wa dé lọ́wọ́ akọrin lónìí madadaru madadaru kìnnìkàtà àyíṣù madadaru Sulu Gambari Amira Ìlọrin Òkìtà àná ọ̀sà kọrin yẹn tó pọ̀. Ṣé Adamu wa worin òun ta ló kọrin yìí? Wọ́n ní Isa, ìwọ ló wọ́n kọrin yìí, anta sha'ir.
Allahu Akbar.
Ní 1970, ìbẹ̀rẹ̀ 70 yẹn ni o, ìwọ ló kọrin Isa, anta sha'ir.
Ṣé Adamu wí bẹ́ẹ̀?
Ẹ̀rí pé bàbá yìí parọ́, bàbá yìí ṣe mùjámálà. Isa wa ń bòrò náà lọkọ̀ lọ́lọ́ Lárúbáwá. Orin Isa wa ká gbogbo ayé. Ṣé Olùhásí wa dé ládé ńgbà tó kọrin tó ń pẹ̀lú wa mudiru lọ, ọ wa kọrin níwájú Ṣé Olùhásí àrí.
Ok, àwọn àti bàbá Mudiru wọn jọ lọ.
Bẹ́ẹ̀ ni, àti àwọn wáfúdù nínú àwọn Professor Bidmus, Professor Hamza, bàbá wa Rọ̀ísù Nìkọ́bà YK, Dr. Abdulrasidi Ọláòtí, Professor Alilu Afa Adamu Yaya Wazirul Markaz.
Allahu Akbar.
Ó wá kọrin níwájú Sheikh Hasan, bàbá wa ìmáàmù àgbàjì náà.
Àwọn náà lọ.
Nígbà tó kọrin, Sheikh Hasan ní sókì la mà Ahmadu Shauki, òun la mà lákọrin. Ìwọ yìí a sì ti fún ní amiru, a máa fún wọn náà ní amiru shuara gẹrbi Ifrikiya ti West Africa.
Subhanallah.
Tọ́ adanitán ti dánitán, rìkísí pin.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀dá tí ọba dùn máa kọ́ lọ bọ́lọ́hún. Bí àfa yìí sàlàbí bó ṣe lo ayé nìyẹn. Àkọ́kọ́ tẹ̀mí kọ́kọ́ mọ̀, àfa wa Abdulbaki Shuaibu Agaka, Classmate ni wọn.
Jaka. Jabalul Bayan.
Jabalul Balaga wa Sirrul Fasaha. Àfa Baki gbìyànjú púpọ̀ níbi adabul arabi, ọ̀làpá lọ́dọ̀ Amidi Markaz, Alhaji Raji Suleiman. Ọ̀làpá bí àfa Isa Alabi náà ti lápá báwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ògùdàbà ta asaru tí wọ́n jáde Markaz, wọ́n lápá látọ̀dọ̀ Alhaji Raji Suleiman, gẹ́gẹ́ bíi pé Raji Suleiman náà lápá lọ́dọ̀ Sheikh Adam Abdullahi Al-Ilory.
Hayyakumullah.
Tọ́ wọ́n lápá lọ́dọ̀ Sheikh Zoglol. Kẹ̀pẹ́ Sheikh Zoglol àwọn èèkọrin, àmọ́ Nasiru wọn gbogbo ọ̀rọ̀ lẹ́fẹ̀ẹ́ pé àdìbò ni. Bọ́bá kàǹkà, bọ́bá sọ Yorùbá, ẹ mọ̀ pé àdìbò ni. Bọ́bá ṣe ìlkọ́ọ̀lù mahadara, ẹ mọ̀ pé àdìbò ni. Bọ́ sọ Lárúbáwá, ẹ mọ̀ pé àdìbò ni. Ìfẹ́ máa wọnú ọ̀rọ̀ Sheikh Zoglol lọ. Tọ́ àwọn yìí náà lápá torí náà àwọn tí bàbá Zoglol kọ́ náà ni. Adúgbò lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Tọ́ Ọlọ́run fi wá gbé àfa Ìsá débi tó dé.
Allahu Akbar.
Èmi wá ń sọ kínní kan sàpé ń bí èèyàn náà láti máa rí nǹkan ó ti máa yé yín.
Ó wá yé mi pé bó o ní Professor Isa Alabi afábàákí bó ṣe gbóná tó, tóun náà sì ń kọrin torí afábàákí náà sì dáa. Professor Baki ẹ fi hàn pé ní Ọlọ́run ni ó ní orin Isa Alabi máa dáa ju orin mi lọ.
Subhanallah.
Pé àjọ kọ nígbà táwọn Sókótó. Mo padà wá rí i pé orin Isa Alabi yìí máa dáa ju orin mi lọ. Lèmi fi wá mú Nasiru ní fi wá kọrin mọ́ pé ẹ̀bùn lélẹ́yìí.
Kí ló wá fà, bàbá?
Mo wá béèrè lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n ọ̀jọ̀gbọ́n ìpè kí ló fà tó fi já sí pé Professor Baki lọ sí Libya. Prof Baki ó lọ Libya, ó dẹ̀ gba excellent lọ́gbà Jáde níbi adabul arabi, ṣubatul adabi wal balaga.
jáde ńbẹ̀.
Bó o ló ṣe tún wá gbà fún Isa Alabi tó wọn lọlẹ̀ Lárúbáwá? Ẹ̀wọ̀n kan mo wá ní káyọ̀ máa dáhùn rẹ̀ pẹ̀lú tó bá lè dáhùn rẹ̀, gbogbo tó bá fẹ́ gbà máa fún wọn. Wàláhì kò sẹ́ni tó rí dáhùn. Bóyá à ń béèrè lọ́rẹ́ tó lè rí dáhùn ni o, àmọ́ lọ́wọ́ àwọn tí mo ti béèrè wọn àrí dáhùn. Àwọn àbá kíláàsì ni ìfẹ́ dákọ wọn, wọn àrí dáhùn. Èmi wá dáhùn rẹ̀ pẹ̀lú ẹ̀kọ́ tèmi kọ́ níwọ̀nba. A ṣe mọ́dà kan, wọ́n ń pè àwọn kan ní Jama'atu Diwan. Jama'atu Diwan 1910 ni wọ́n dálẹ̀ ní Egypt. Àwọn mẹ́ta ni wọ́n dálẹ̀: Abdulrahman Shukuri, Abbas Mahmoud Akkad, Ibrahim Abdulkadir Almazini. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn ni wọ́n dá Jama'atu Diwanu lẹ̀ ní Egypt ní 1910. Wọ́n wá fi ń ṣe hùjúmù fún Ahmadu Shauki. Kí ni mumayisati táwọn ní? Lárúbáwá ni wọ́n, wọ́n gbọ́ lárúbáwá. Ẹni tó jáde lọ sí France nínú wọn jáde lọ sí France, ó lọ kọ́ èdè Faransa, ó ní ìjáàdà rẹ̀, ọkọ̀ àdàbù ẹ̀. Nínú wọn jáde lọ sí Ingilitra, England, ọkọ̀ àdàbù bẹ̀ lẹ́yìn tó jẹ́ lárúbáwá, ọgbẹ́dẹ yẹn. Nínú wọn lọ sí Amẹ́ríkà, ọgbẹ́dẹ bẹ̀, ọmọ àdàbù rẹ̀. Wọ́n á padà sí Egypt, wọ́n wá dá Jama'atu Diwanu lẹ̀.
Ní Egypt.
Wọ́n wá ń ṣe hùjúmù fún Ṣẹ́ókì, toró orin tí wọ́n ti dá ajú orin Ṣẹ́ókì lọ, tòun ti pé Ṣẹ́ókì lè kọrin tọ́pọ̀. Àmọ́ àwọn Jama'atu Diwanu, èdè tí wọ́n lọ gbọ́ yìí, ó ní tàṣírù ìjábí níbi orin wọn. Mo rò pé ń gbọ́ mi.
Ń gbọ́ yín, bàbá.
Wọ́n fi dé, wọ́n fi wá gbé kàṣọ ìṣù ṣèrù méje.
Wọ́n ti gbé kalẹ̀.
Wọ́n fi gbé e dé ipe àkọ́kọ́, al-inaya bil-ma'na wa idkhal afkar al-falsafiyya fiha wa ta'biru anha ta'biran fanniyan jamila. Sẹ́gẹ́tì al-inayatu bil-ma'na wa idkhal afkari al-falsafiyya fiha wa ta'biru anha ta'biran fanniya jamila. Méje ni àsọ ìsù wọn tí a kó dé.
Kó dé.
Wọ́n ṣe ojúmù fún Ṣókí torí tí wọ́n mọ̀ kíní yẹn lọ sáádà Professor Isa Alabi tó fi já sí pé àwọn tó kẹ́kọ̀ọ́ Lárúbáwá nìkan, orin àfa Isa fi dáa ju orin wọn lọ, ni wọ́n fi ń lo orin rẹ̀, ni wọ́n fi ń tẹ̀ gbogbo rẹ̀ Lárúbáwá, torí nǹkan tí ń lapa ń bẹ̀. Àfa Professor Isa, Ghana ni wọ́n bí sí. Ọgbọ́ èdè Ghana, ọgbọ́ Ìbò, ẹ má bá ń ka.
Ó jẹ́ méjì.
Ọgbọ́ Yorùbá.
Ó jẹ́ mẹ́ta.
Ọgbọ́ Haúsá.
Ó jẹ́ mẹ́rin.
Ọgbọ́ Lárúbáwá.
Ó jẹ́ márùn.
Èdè márùn-ún, kò sí bí ó ṣe ní bíìtì ọmọ Lárúbáwá tó ẹ pélé Lárúbáwá nìkan tó rìn lòsì fi ní dájú orin ọmọ Lárúbáwá lọ. Ntọ́fà tó rin Isa Alabi fi dáa ju orin everybody lọ́nà àwọn sùmọ́láwù rẹ̀, tàṣírò èdè yẹn wà ń bẹ̀.
Yóò máa lápá.
Ńlá pa ń bẹ̀. Òun náà fi kọ, ó ní ana ṣáírù kùtìrẹ́yìn bílà munazai. Ó lè mìíràn kọrin country méjì, kò sẹ́ni bá mi fà nígbà tó gùn.
Wọ́n ti wo.
Country Nàìjíríà àti Ghana. Ghana wọ́n bí mi sí. Ana ṣáírù kùtìrẹ́yìn bílà munazai. Ìrántí ẹsẹ̀ kejì orin yẹn mọ́. Kò sẹ́ni bá mi fà.
Ó sì rí bẹ́ẹ̀.
Allah.
Isa àfa Isa akọrin ni.
Allah.
Àwọn qualities yẹn lọ help àfa yẹn tó fi já sí pé orin rẹ̀ fi dáa ju gbogbo èèyàn tẹ́ bá ń lé ẹ̀ lébà. Àkọ́kọ́ ẹ̀bùn ni orin náà. Sẹ̀pẹ́ ẹ̀bùn ni.
Bẹ́ẹ̀.
Ni pé Ọlọ́run bùn lẹ́bùn orin, èdè yẹn tún la pa níbẹ̀.
Nínú orin wọn.
Torí gbogbo ẹni tó bá gbédè yóò gúdù gan o. Ẹ wo ọkùnrin Saudi, Alamiru Saudi bunu Faisal, ọmọ ọba àjà àrùn ní Saudi, bọba àjà ẹ̀rín sí ni Marku Faisal, ọmọ rẹ̀ ní Saudi Faisal, ọgbẹ́dẹ méje. Òun ni Wasiru Khadijiyya tó kú kẹ́ńtọ́ wà ń bẹ̀ yóò tó gbà. Ọgbọ́ Lárúbáwá, ọgbọ́ Ìbò, ọgbọ́ Faransiya, ọgbọ́ lóga Italiya, ọgbọ́ lóga Hispaniya, ọgbọ́ lóga Ibiriya. Ló fi jẹ́ pé àfi jẹ́ Wasiru Dakhiliya. Kíní yẹn máa help.
Máa yẹ pẹ́.
Ẹ bá rí ọkùnrin yìí nínú olóṣèlú, àbí bóòlù àti afẹ́ wíńdà tó ní fi ní sẹ́lọ̀hún, olóògbé Bọ́lá Ìgè, àyọ̀pẹ̀ rest in peace, bí a ti máa wí rest in peace. Ó jẹ́ gómìnà Ọ̀yọ́ State, ó fẹ́ gbédè tó mẹ́fà àbí márùn. Yorùbá ni o, bọ́ máa lé Ifẹ̀ bí Mọdákẹ́kẹ́ sì ni. Ọgbọ́ Yorùbá, ọgbọ́ Ìgbò, ọgbọ́ Haúsá àtàwọn èdè míì. Ló fi jẹ́ pé tí Bọ́lá Ìgè bá ń sọ̀rọ̀, ẹ máa wò lẹ́nu ni. Èbó ẹ̀ lágbàá púpọ̀, yóò máa lo jìnnàsì níbi èbó. Wọ́n fi máa interview ẹ̀ ń gbà nígbà tíyàwó olóògbé Sani Abacha tó dá family support program lẹ̀. Wọ́n wá interview rẹ̀ pé first lady dá family support program lẹ̀. Ó ní they have never been family support. All the family they can do is family support, not support. Family support, support ń jẹ́ jìnnà sí níbi òde Lárúbáwá.
Kìíní.
Ẹ wò tàmákùnù rẹ̀ ni. Nígbà tí Sani Abacha tó lóun fẹ́ ṣe fisa 2010 pé Nàìjíríà, bó Nàìjíríà ṣe fẹ́ rí ní 2010, ó wá pé gbogbo oníkálukú ní field rẹ̀, àwọn professor níbi gbogbo field oníkálukú, ẹ jẹ́ ká jọ jókòó ká ṣe fisan 2010 ní Nàìjíríà. Wọ́n á interview olóògbé Bọ́lá Ìgè. Ó wá ní, ó ní gbogbo àwọn tẹ́ ẹ kó jọ yìí, ẹni tó ṣe science, ẹni tó jẹ́ medical doctor, ẹni tó jẹ́ kinní kan, wọn ò lè rí result kankan mú jáde. Vision 2010 kan tí wọ́n mú jáde, vision 24110 ni wọ́n mú jáde. Ó ní wọn ò lè rí vision 2010 mú jáde, vision 2419 ni wọ́n mú jáde. Wọ́n á gbé wọn ní misas. Ọgbóyìnbó, èdè tó gbọ́ yẹn ò lápá. Ẹ wọ ọkùnrin tí a fún ní award, Nobel award yìí, Wọlé Ṣóyínká. Sẹ́ẹ̀mọ̀ tí máa ń sọ èbó yóò máa dààmú òyìnbó, torí Yorùbá tó ń gbọ́ mọ bẹ́sẹ̀ mi sọ̀rọ̀ tó translate sí èbó, èbó ọ̀mà gbé bóòlù yẹn ṣe bẹ́sẹ̀ sọ̀rọ̀. Uslubul adabi, uslubul adabi. Kíní yẹn ló wá help Professor Isa Alabi tó rin wọn fi kálẹ̀ sí gbogbo òlu, tó jẹ́ pé ní Egypt wọ́n ṣe ìtìrọ́fù pé Isa Alabi, lẹ́yìn pé Sheikh Adamu ṣe, Sheikh Lazari ṣe, Afa Abaki ṣe, àwọn sùmọ́láwù rẹ̀ ṣe, Malaysia, Yaman, àwọn bíi tí ń ta tíra rẹ̀ tóun náà mọ̀ ń bẹ. Níbi ká pé ọpẹ́ tá ń dá fọlọ́run, Afa Miftah.
Ayakumullah.
Ọmọ ìlú wo wa ni? Ọmọ Ìlọrin.
Allah.
Ọmọ akéwù tá wa ni? Ọmọ akéwù Sheikh Adam. Láfi lè pé bó o lẹsẹ̀ fẹ́ pàtàn Isa Alabi, tẹ́ onítàn tí ń pàtàn kò ní ṣàbòsí, àbí kọ̀ǹkan kọ̀ǹkan tí ò ní ṣàbòsí tọ́lọ́run ó sì bí kọ́ yọ Sheikh Adam kó lára Isa Alabi, Ọlọ́run ó bí ọ. Kọ́lá tó fẹ́ kọ̀ǹkan pa Isa Alabi, torí kò sí bí a ti fẹ́ sọ̀rọ̀ Isa Alabi tí ò tọmọ Markaz. Adabul Arabi tó gbé lérí, ìbò ló ti gbé, níbo ló ti kọ́ Markaz? Ká fẹ́ sọ̀rọ̀ rẹ̀, ká ní àfẹ́ gbọ́rọ̀ Sheikh Adamu bẹ́ẹ̀ ní tí ń lẹ̀ fẹ́ gbọ́hùn Sheikh Adamu. Òun ni mo rí níbi kíní ìlànà. Alhamdulilayi pé mo sọ lójú àwọn ọlọ́rọ̀ pé n ti ń sọ lẹ́yìn yín náà mo sọ yìí. Nígbà tí mo sọ pé ń ṣèbàjẹ́ àbí Ẹ fẹ́ ṣe afúlà tẹ̀kírímù fún ta ni? Ṣé Isa Àlàbí dára rẹ̀ ṣe báyìí? Àbá mi fún ẹ dáhùn. Ń sọ dára rẹ̀ ṣe.
Láyé.
Erí kílẹ̀ pé tì ṣiṣẹ́ rí èbó ni?
Èyí lábá.
Ṣé rí èbó tó ṣe ni? Orí èbó kọ́, ńbọ ló ti kọ́? Ẹ̀yà fọ́tò Isa Àlàbí sí náà. Ó yẹ kí fọ́tò Sheikh Adamu wà ń bẹ̀. Bẹ́ẹ̀ tiẹ̀ ń bínú mùdírù tí ò sí fọ́tò mùdírù ń bẹ̀, fọ́tò Sheikh Adamu gbọ́dọ̀ wà ń bẹ̀.
Àbí kí lógó mẹ́ka sí wà ń bẹ̀.
Tọ̀, ẹ wá ṣe, ẹ gbé fọ́tò rẹ̀ sí bó ti yẹ kẹ́ ẹ ṣe ni. Bàbá ìmáàmù àgbà gbọ́dọ̀ wà ń bẹ̀ torí fáàrí Ìlọrin ni. Àbí àwọn tẹ́ ẹ pè fún.
Ẹ̀rí kí wọ́n ká yẹn máa rí bàbá.
Aha.
Ibi tí.
Òun ni fọ́tò bàbá wa ìmáàmù àgbà tí ò gbọ́dọ̀ máa wà ń bẹ̀ tó lásìkò ta lẹ́sẹ̀ kínní yìí. Àsìkò máàmù wo ni? Àsìkò bàbá wa ìmáàmù àgbà òun lẹ́sẹ̀. Ọ̀dà kí fọ́tò wọn wà ń bẹ̀ náà. Àwọn tí wọ́n pè fún kínní ni wọ́n pè wọ́n fún ìjókòó yẹn, bàbá Turaki àti Professor Mosidi Jimba, láti pé kó wá ṣe, kó wá rìfíù ìwé.
Kíní yẹn.
Aha, Professor Olóyèdè wà ń bẹ̀, Professor Olóyèdè wà ń bẹ̀, Dr. Lawal Ọlámilékan Ọlọ́ngbẹ́bẹ̀.
Ọlọ́run gbẹ́bẹ̀.
Commissioner for Education and Women's Capital Bikini Development sá, àwọn náà wà ń bẹ̀. Tọ́ bàbá wa Ìmáàmù Gàmbàrí, chief host, àbí?
Bẹ́ẹ̀.
Ó wà ń bẹ̀. Bàbá wa Rọ̀ísù Nìkọ́bà.
Àti host.
Òun náà wà ń bẹ̀. Tọ́ba wa Rọ̀ísù, àwọn yìí ẹ̀tọ́ ni kí wọ́n wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí ló yọ sí Ádámù kó ń bẹ̀?
Wọ́n yọ.
Ta ló gbin igi? Ẹ má jẹ́ àṣe àbòsí má. Njọ́ tá a bá ń ṣerú eléyìí, njọ́ tá a náà bá ṣẹ́kù láyé, wò ní rántí kankan. Èpè kọ́. Bálìjànú bá ń ferí dẹ̀sán nù, àlìjànú àfẹ́rí da, àlìjànú àfẹ́rí dẹ̀pẹ̀ nù, kò sálìjànú àfẹ́rí dẹ̀sán nù.
Wọ́n yọ bàbá àtọmọ kù ń bẹ̀.
Sọ̀nà ẹ̀hún fàákọ̀sọ́ ní àwọn afàfà kọ́tì. Iṣẹ́ tí wọ́n ṣe ní Isa Àlàbí.
Wọ̀gárí sọ.
Wọ̀gárísùn tọ́ba gárísùn fàtọ́ọ̀bà, irúgbìn tó dáa tí wọ́n ń ṣe fàárí, ìwọ ló dágbìn rẹ̀. Ṣẹbẹ́ nìkan ló gbìn ọ́. Wákùnná kásìhámì ìsà àsọ̀ọ̀bà àdàbí ọ̀fà ni. Tá a bá ṣe déédéé síbi tí wọ́n ta wá sí sáwọn aládára àtàkọ́fà máa ṣe fàárí. Ẹ jẹ́ ká fàbò sílẹ̀, ẹ jẹ́ ká fi tí Ọlọ́run ó fi bi àwa náà lẹ̀, tọ́lọ́run ó béèrè lọ́wọ́ wa, torí gbogbo ohun tá a bá ṣe, Ọlọ́run ó bi wá. Mọ̀rẹ́rin ẹ̀rín gbin kún mi nú, èmi ẹ sọ̀rọ̀ ẹ̀yìn fa ńláìkì ẹ̀, torí Ìsìlámù takò. Ńgbà tí wọ́n ń ṣe kìnìún Darul Ulumi, àwọn mẹ́kẹ́ kan tí wọ́n ti bí ńjọ́ tí wọ́n fi Darul Ulumi lélẹ̀ kọ́ àti àwọn bá ti bí bàbá wọn, bàbá wọn náà kéré, wọ́n làwọn fẹ́ dá pílàfọ́ọ̀mù kan láwọn ń ṣètò káwọn máa sọ̀rọ̀ Sheikh Adam, káwọn máa sọ̀rọ̀ Mudiru Markaz. Ìbàjẹ́ kéré yìí, wọn èbí àwọn gbogbo àwọn ọmọ wọn bá ńjọ́ tí wọ́n dá Darul Ulumi lẹ̀, bàbá ẹlòmíín ṣẹ̀ṣẹ̀ ń rọpọ̀n níjọ́ náà nípa. Ànábì sì ti gbé òfin kalẹ̀, isa usnidal amuru ila geri alihi fantaziri sáà. Ànábì ni ẹ máa retí gbà. Ẹ dákun, ẹ já gbé àbòsí jù sílẹ̀. Àbòsí kó egbé bá ní, ọ̀tẹ̀ kó egbé. Ẹ̀yin ṣe ń fọwọ́ kọ ara yín sí, ẹ̀yin ṣe tó kọ ara yín, tẹ́ ẹ̀ bá yóò kọ ara yín síbẹ̀, tẹ́ ẹ̀ fọwọ́ kọ ara yín sí. Níta ń pé tìta ló ṣe, ta ló ṣe? Aláìnìkan ọ̀ràn mi ìṣiṣẹ́ nítorí ojú ayé ká lè rí mi.
Ẹ̀sìn ti sọ ní prógámù.
Téèyàn bá rí tó dùn yẹn, èèyàn gbọ́dọ̀ sọ. Ó dẹ̀ yẹ kí correction wáyé lórí ẹ̀.
Bẹ́ẹ̀.
Ẹni tó náà bá fẹ́ ṣiṣẹ́ tí wọ́n yọ̀wọ́ rẹ̀ kó mẹ́nu kó bẹ́ lọ́hùn rẹ̀.
Sí fọ́tò Sheikh Adam ń bẹ̀.
Olúwa kó bá wa lọ́ ẹ̀mí Professor Isa Alabi, àfa onísùúrù, oníwà tútù bíi àdàbà. Olúwa aláàánú jùlọ kó bá wa pẹ̀lú wọn.
Àmín.
Wọ́n rí táyà, wọn ò sì ní táyà níbi èyí tí wọ́n ṣe.
Insha Allah. Insha Allah.
Iṣẹ́ wọn ni wọ́n fi ṣe gbogbo tí wọ́n ṣe fún wọn yìí. Ìsìn máa kọ orin níṣẹ́jú kan tó kù. Ìmáa kọ orin níṣẹ́jú kan tó kù.
Níṣẹ́jú kan. Hayyakumullah.
Àwọn tí ọmọ orin kọ, Tí wọn ò sì ní ìjáàdá orin. Al-insanu aduwwuma jahila. Èèyàn ọ̀tá tí ọba mà ní. Ẹnìkan ń ṣe nǹkan kan, ó ti wá rí pé àwọn Markaz ni wọ́n ní ọwọ́ kálámù jù, àwọn ni wọ́n lọ wá lóun fóònù wọn fẹ́ mà kọ́lá. Tọ́ba yá yóò lóun fẹ́ràn Markaz. Ṣé èyí ń fẹ́ràn Markaz? Wọn là máa ò bá ṣe dákẹ́tà ń wò ni. Ọlọ́wọ́n sàn kálukú lẹ́sàn pẹ̀lú tó bá ṣe. Orin yìí náà ni lẹ́yìn Al-Qur'an al-Karim. Àwọn Lárúbáwá mọ̀rọ̀ sọ púpọ̀. Èdè Lárúbáwá dẹ̀ pé ó wà ní àwọn èdè tó complete. Èdè tí ń bá fara ní lóga Faransiya. Òde òyìnbó ò pé tó èdè Lárúbáwá. Kì í ṣe pé nítorí pé mo kẹ́kọ̀ọ́ Lárúbáwá, mo ṣe mọ́dà kan tí mo sọ ní College of Education jọ tẹ́ pè mí.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Wọ́n ń pè mọ́dà náà ní takọ́bùlù lógàwì, takọ́bùlù àlógàwì. Ó fi èdè kó èdè báyìí, kò ní ìdíkọ̀ gbọ́ tó fi mọ̀ pé èdè yìí ò pé, kò ní ìdíkọ̀ gbọ́ torí tó fi gbé kalẹ̀. Rùmùsù tó ń lò ọkọ̀ singular, sọ pé èdè Lárúbáwá ní singular, èdè Lárúbáwá ní musanna, òyìnbó ò ní ẹ̀sà kéèbó, òyìnbó ò ní musanna, òyìnbó ní jámùwù, òyìnbó ní nisba, òyìnbó ní tasgir láwọn nǹkan mi. Tọ nísìn òyìnbó ní musanna. Bí a bá mú nísìn, tá a bá ní tíra nísìn kitab, àbí a mọ̀ pé mufradu nù. Òyìnbó Lárúbáwá ló kọ̀ọ̀kan tí ó fi pé tó bá ti di tíra méjì yóò ní kìtàbáàní, àbí ẹ̀kọ́ ni kìtàbáàní, àbí fóònù yìí yóò ní jawal, tó bá di méjì jawalani, tó bá di plural yóò ní jawalat. Òyìnbó ò ní orúkọ fún nǹkan méjì, èdè Lárúbáwá fi bẹ̀yẹn jù lọ. Tó Yorùbá ó ní mufradu, Yorùbá ò ní tasniya, kò ní musanna, Yorùbá ò ní jamuwu, Yorùbá ò ní ismu tasgir, àbí àní.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
A kà sọ pé ìwé tó bá ti di méjì, ìwé méjì.
Ìwé méjì náà lásọ.
Tó bá ti di books, yọ àwọn ìwé, àwọn ọmọ kéwú, àwọn gọ́fánàsì, àwọn olóúnjẹ, àwọn ọmọ kéékèèké, àwọn ẹran, àwọn màálù, àwọn ẹranko, àwọn ejò, àwọn mùsù, àwọn fóònù, àwọn ni àní.
Kò sí mùsánà rẹ̀.
Kò sí jámù.
Jámù rẹ̀.
Lẹ́yìn náà, ibi tí èdè Lárúbáwá ti le ju èbó lọ, sẹ́mi pé ẹni tó mọ èbó kọ́ tó bá ti kọ́ fẹ́ ẹni tó mọ nǹkan kà dáadáa, ó ti parí. Èdè Lárúbáwá tẹni tó mọ nǹkan kọ́ bá kọ́ fún ọ, tí wọ́n gan ọba yíyà, wọ́n máa ṣe mistake ní kíkà rẹ̀. Ibi tó ń ti lẹ́nu, wọ́n máa jẹ́gi Níbi kíkà rẹ̀.
níbi kíkà rẹ̀.
Orin yìí Lárúbáwá lọ́lọ́run wá nígbà táwọn Lárúbáwá máa proud pa àmọ́ ọ̀rọ̀ sọ, lọ́lọ́run fi Kùránì challenge wọn níbi pé ẹni tó bá máa rú ẹ̀ sọkọ sọrú ẹ̀. Àwọn Lárúbáwá mú orin kọ púpọ̀, orin wọn sì le ju gbogbo ẹni tí ń kọrin lọ. Orin Lárúbáwá tó le ju gbogbo ẹni tí ń kọrin lọ òun ni pé Lárúbáwá máa fi wọ́ọ̀dù kan yóò fi parí ọ̀rọ̀, kò sì gbọ́dọ̀ máa pa á rẹ̀. Wọn a máa fi sọ̀rọ̀ láì ní fọ̀rọ̀gùn náà afa tó lò lánàá nílẹ̀ yìí. Ká bọ́ sọ̀rọ̀ ọba wa Alájí àgbà, ká gbé láti rí wọn tí ó dùn mọ́ Sheikh Adamu náà, tí ó sì dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀, torí Sheikh Adamu náà lọ́kọ́ tó tiẹ̀ jẹ́ àmà. 1945 ni ọba Bauchi ó wá sọ́dọ̀ ọba Ìlọrin, ó wá sọ́dọ̀ ọba Abdulkadir bunu Shuaib, ó sọ̀kalẹ̀ sọ́dọ̀ rẹ̀ lálejò. Sọ pé ntí yàrá bá sá ní nǹkan Ìsìlámù nílùú náà ló fi ṣèyànrà. Àwọn méjèèjì wá dìde láti lọ fíṣítì Shehu Kamal. Wọ́n rọ̀ Shehu Kamal kí Shehu Kamal wà sọ́njọ́ náà ẹ̀lẹ́kọ́ kọ̀sídà náà Shehu Kamal ṣe ní Shehu Kamal pé bàdà kọ́mọ̀rọ̀ majidin bí madrasatil ula amirani siniwal asli baron àtìyàtì. Wọ́n wò pé ah, wọ́n bá pè é Alájí àgbà, Alájí àgbà, Alájí àgbà. Tíra bàlágà mélòó ló wà nígbà wọn? Ìgbà wo ni wọ́n fi kọ́ Adábùdá arọ́bí tí wọ́n fi jíndò tó tí wọ́n fi lè kọrin, tí wọ́n fi wá ní bàdá kọ́mọ̀rọ̀ majidin. Ẹ wo ìsàárà, wọ́n fi àwọn ọba méjèèjì, wọ́n fi wé òṣùpá sẹ́ẹ̀mà, wọ́n sì ṣe asfo nun lè ìdọ́fà bàdá kọ́mọ̀rọ̀ majidin bí madrasa tìlẹ̀ ula àmìránì. Àwọn ọba méjèèjì siniwa al-asli, ìpìlẹ̀ wọn dá o bàárọ̀ àti ìyàtì ibùdó ọ̀rẹ́ntà méjìlá méjèèjì. Ẹ wo sàárà tí bàbá alájà àgbà ló mẹ́ níbi orin. Ẹ wo bàrà iṣẹ́ àmà ìbẹ̀rẹ̀ orin láwọn pé eléyìí akọrin ni. Àwọn afáà máa lò síwájú. Bàbá làwọn afáà ńlẹ̀ yìí tí wọ́n fẹ́ gba nǹkan lọ́dọ̀ ara wọn, lẹ́tà àtòrin náà wọ́n kọ fúnra wọn. Bá àfáà bí gọ́ rẹ̀ bó ti ṣe pẹ̀lú àfáà bùbé, wọ́n fẹ́ yá tíra lọ́wọ́ ẹ̀ lásán nífa lọ kọ lẹ́tà lóní alhamdulilayi alladhi ja'ala al-qalama lisanan bayna abibain iza kana ba'idain wassalatu wassalam ala jaddi sabtain alhassani walhussein الذي ساد الأنام وهدم الأصنام ووصل الأرحام وكشف الظلام ونفى الأوهام وأبقى الإسلام وأجل الأفهام وعلى آله الطيبين وأصحابه الطاهرين وتابع التابعين ولا أئمة الأربعة المجاهدين والعلماء العاملين ومقلدي تلك الجماعة إلى يوم الدين. فمني تحيات مزينة الأولى تورج كالمسك المنيم على الولا لمن هو كالمصباح ضوءا بليلة وياوي إليه الناس طرا تسللا. وذا هو جدي أو أبي أو أخو أبي أبو بكر فوق القرون الذي علا، هو العالم الأستاذ ناوي بمن مضى من العلماء السودان مشتهر الأولى. Orin yẹn pọ̀ lérí pé yọ ya nǹkan báwọn àfa àti lónù àfa àtàkùtì òun náà kọ nígbà tí wọ́n ń bú tápà pé tápà lọ dá láwọn jù torí lárúbáwá nípìnlẹ̀ wọn. Orin yẹn náà ń bẹ tí wọ́n fi síbẹ̀. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa ńláńlá tí wọ́n ti lọ, àfa àsákí, àfa àwẹlẹ ẹ.
Wọ́n ní bí wọ́n ti máa ń ṣe inú.
Bí a ti orin náà ni wọ́n kọ. Sheikh Adamu náà orin náà òun náà lórin tó pọ̀ ẹ́n lóní làkọ́díjà làfikiri ìlà asìlẹ̀ amúri fàmà àbà ìlà bí amúri ní ajib ẹ̀ wọ́n ní bí ankuntu nabta ala sakharatin bí ardi arawu ujubin asib fa anbata nillahu min ghairi ma'in wa ma aishtu illa bi amri rakib araftu shuyukhi wa ma allamuni wa man qad asaltu bi fatin qaribi. Sheikh Adamu ló lórin yẹn.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ àwọn náà lọ orin tó pọ̀ tó pọ̀ tó pọ̀ tó pọ̀ tó pọ̀ tó pọ̀. Bẹ́ẹ̀ ńgbà tí wọ́n ń ṣe 25 years Markaz, kí n mo fẹ́ parí ọ̀rọ̀ mi síbẹ̀.
Hayyakumullah.
Tọ́ wọ́n á ní kọ́ ọ́n lọ kọrin. Àwọn àbákìrì àwọn kọrin jọ́nà, Professor Isa Alabi náà kọrin.
Nígbà tí
1976, I think so, bí 70 sí yẹn náà sáà níta. Professor Baki náà kọrin. Àfa àwọn olóògbé tí a kú sí Libya, Idrisu Yusuf, àwọn náà kọrin. Àfa Abu Erubu, àwọn náà kọrin. Àbáníkan kọrin jọ níjọ náà, wọ́n wá gbé fún àfa màmá mi mẹ́sà. Ọ̀dà orin wo ló dáa jù? Akọrin nìwọ náà.
Wo.
Torí ẹni tó bá lè sàjálà tàn pẹ̀lú orin, òun náà kọrin. Orin tí àfa ọmọsá náà kọ tó bẹ̀ jẹ́ pé òrìjúsà ni, àwọn náà lórin pé ní kọ́dékọ́ mọ́ mímá jìlì sí Abẹ́òkúta ìlà Ìsẹ́yìn yẹ̀rìtẹ́jì tẹ̀síbíta fáwọn fatisa yàrá tó ń wọ sọ́lfàlà lamma fana bẹ̀tẹ̀rọ̀nù àlàtẹ̀rẹ̀ àlà. Àwọn náà kọrin. Àbá náà kọrin nìwọ náà. Ọ̀ya, orin wo ló dáa jù nínú àwọn orin tí wọ́n mú tó dáa jù náà? Orin Isa Alabi mbẹ́mbẹ́, orin afa Idrisu mbẹ́mbẹ́, Idrisu tí a kú sí Libya àsunára tí Balógun Fúlàní yà lóní ọ̀háyè kamala díìnì, ọ̀háyè kamala díìnì sọ ibà màhádìn àtíkìn yurabbi dáìmà kulla qaidin. Orin rẹ̀ wà nù tí a mú sí nàmbà 1. Ọlọ́nkọ kí afa Idris. Adabul Arabi ó ní òun ṣe púpọ̀ lọ́dọ̀ àwọn afa.
Kọ́dà wọ́n fi kọ́ni lẹ́kọ̀ọ́, wọ́n fi ṣe fíkíù, wọ́n fi ṣe náwù. Ọlọ́run kọ́mọ́sàbá wa lọ́rọ̀ ẹ̀mí Professor Isa Alabi.
Àmín ya.
Ọlọ́mọ ṣe eléyìí láṣẹ ma.
Àmín.
Ẹ̀mí wọn mọ́sà jẹ́ kó gùn.
Àmín.
Sheikh Adamu náà tó ṣiṣẹ́ yìí, tó pé kò sí ẹni tó fẹ́ pàtàn láyé tí ọ yóò kó Sheikh Adamu kò mọ Isa Alabi. Kọ́dà Isa Alabi náà kò lè yọ Sheikh Adamu náà kó mbẹ, Markaz náà lè yọ Isa Alabi. Gbogbo àwọn tọ̀nkù tọ̀nkù márùn tá a ní, Olúwa aláàánú jùlọ jẹ́ kẹ́mi wọn gùn.
Àmín.
Àwọn tó ti filẹ̀ sásọ́bọ́rọ́, ọlọ́mọ́sà kẹ́ wọn.
Àmín.
Gbogbo àwọn tó kù láyé, Jabalul Balaga wà láyé, Professor Hamza wà láyé, Professor Bidmos wà láyé, Baba Rọ̀ísù Nìkọ́bà wà láyé, Professor Isa Alabi ń bẹ láyé, àwọn àbákírà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn ọmọ kéékèèké bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́mọsà jẹ́ kẹ́mi wọn kó gùn.
Àmín.
Ọlọ́run jẹ́ kẹ́mi wọn gùn. Sheikh Adamu ló produce gbogbo kìíní yìí. Gbogbo eléyìí ọmọ wa jẹ́ àtakò àti jẹ́rìí fún wọn torí Sheikh Adamu. Professor Olóyèdè náà ń bẹ láyé, torí Sheikh Adamu tún Islam ṣe nílẹ̀ Yorùbá. Torí ní sọmọráìsì ọ̀rọ̀ mi, ńgbà tó kọ́ gbogbo nkálukú táyé ṣẹlédè Lárúbáwá, ó sì kọ́ wa ní Lárúbáwá, a sì dàgbà síbẹ̀. Ó fi wá jẹ́ pé àárín nínú ọmọ kéwù Sheikh Adam fíìnà du'atun yad'una ila Allah bil hikmati wal mau'izati al hasana, wa fina wu'adhun yatagalgaluna fil qura wa yad'una ila Allah, wa fina mudarrisun yu'allimuna fi madaris al amma, wa fina alladhina assasu al ma'ahida wal madarisa ala ikhtilaf al mustawayat لتعليم الدين الإسلامي، وفينا موظفون في الدواوين الحكومية كوزارة الخارجية والداخلية والإعلام ودار القضاء، وفينا من اقتصر على ما تعلم من هذا المركز ولم يلتئك بجامعة في داخل ولا في الخارج، بل صار يعمل بما علم حتى ورثه الله علم ما لم يعلم. وآخرون التحقوا بالمدارس الإنجليزية وتخرجوا دكاترة، منهم عبد الرزاق أبو بكر وهو محاضر في جامعة إيلوري، وأستاذ يونس عبد الله وهو قاضي في ولاية كوارا، وآخرون التحقوا بالجامعات في البلاد العربية كمصر والسعودية وليبيا وسوريا، وتأصلوا على الإجازات العلمية العالية، ثم عادوا إلى بلادهم وهم الآن في مختلف المناصب العالية، ومن أولئك الأستاذ محمد الراجي. Ọwọ́ ni wàlámù yẹ kìfìlẹ̀ amúrù ọkà gbogbo sẹ́sí Adamu sí lọ. Ńgbà tó kọ́ wa ẹ̀sẹ̀ Lárúbáwá, elédè oríṣiríṣi ni wa, ọwọ́ akọ́ wa Lárúbáwá, àfiwárí oníwà àrí àwọn tí wọ́n ń pèpè sójú ọ̀nà Ọlọ́run nínú wa, ará àwọn oníwàásí nínú wa, ará àwọn tí wọ́n dá lé kéwúlẹ̀ nínú wa, ará àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ìjọba nínú wa. Torí Fẹ́mi Abbas, editor Concord ní nígbà tí Concord bẹ̀rẹ̀ ayé, bọ̀dá Fẹ́mi Abbas, ẹ̀ lọ́ wò. Àwọn afírà ambassador nínú wa tí wọ́n wà ní Kharijia, ambassador Kabiru Sayuti, Isa Salahudeen ní Markaz ni. Àwọn atúnra àwọn kan lẹ́yìn tí akẹ́kọ̀ọ́ Markaz náà, wọ́n tún lọ kó èbó nínú wọn ni bàbá wa Adérẹ̀mí ní wò ńlú wo ń bẹ̀ wọn, bàbá wa Adérẹ̀mí bẹ́ẹ̀. Ustaz Yunus Abdallah, òun jẹ́ deputy fún Grand Kadi ńlẹ̀, ó padà di Grand Kadi ní Kogi State, Yunus Abdallah. Bẹ́ẹ̀ àwọn kan ilẹ̀ Lárúbáwá làwọn lọ, wọ́n lọ Libya, wọ́n lọ Saudiya, wọ́n lọ gbogbo ẹ̀, gbogbo ọkùnrin lóhun tàfàwíkùn, gbogbo wọn wọ́n jáde tí wọ́n kẹ́kọ̀ọ́ dáadáa. Ọ̀dọ̀ ṣé Ádámù náà ni o. Ó wá parí ẹ̀ pé wàlámù yẹ kí filẹ̀ amúrù fi Nàìjíríà. Ọ̀rọ̀ àbá wàá dúró sí Nàìjíríà nìkan, balta adahu ilal actor alimujawira, ó tún wá lọ sí gbogbo ilẹ̀ ẹni tó súnmọ́ wa, Kabini wa Togo wa Ghana wa Sailu Hajj, ẹ̀ tún ọmọ Markaz gbogbo bẹ̀. Ó wá ní wa nkana kullu hasa wasaka gariban nazaran likawni hasan maka ba'ida an al-jawi al-arabi. Tẹ́lẹ̀ ìbá tiẹ̀ jẹ́ mọ̀, gbogbo dáhùn sọ̀tọ́ jẹ́ mọ̀, èyí tó jẹ́ mọ̀ jù òní pẹ́ nìkan ṣoṣo lọ́wọ́ ṣe cooperate lọ́ndà jama kan, lọ́ndà society kan àbí nǹkan kan, òun nìkan gbogbo sẹ́yìn lórí rẹ̀ náà ni tó ń kálukú fi yanjú. Kò wá rí náà lọ́wọ́ pé society kan ló ń finance ẹ̀, àwọn organisation kan ló ń finance ẹ̀, àwọn ìlú kan lókèrè wọ́n ń finance ẹ̀. Tí èyí bá a ṣe pé tọ́ba wá ọkàn wá Lẹ́ẹ̀kan náà ni. Tọ́ ètò tún jẹ́ mà gbogbo ìgbà ní ma wá sọ fún wa òun ọ̀kẹ́kọ̀ọ́ nílẹ̀ Lárúbáwá, àmọ́ o mọ̀ wọ́là jùlọ síbẹ̀ ní 1946 àti lílò mi pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ àfa Lárúbáwá ní kọ́nfẹ́rẹ́nsì káàkiri ní gbogbo ẹ̀ káàkiri. Ọlọ́nkọ́ kẹ́ Sheikh Adam, ó kọ́ Sheikh Adam ò lè parẹ́. Máa ma béèyàn tí ò kéèyàn gbìyànjú tó láti ṣe ìbámu rẹ̀. Torí náà Olúwa kó fún wa ní ẹ̀mí téèyàn fi gbà fẹni tọ́lọ̀ ń ṣe nǹkan fún tí wàá tọ́ tí wọ́n náà fi ráàyè lọ. Olúwa má jẹ́ a máa pa àṣàrù yàn rẹ káwa náà lè ṣẹ́kù. Ìwọ́n tó ń pa orí pa ẹnìkan rẹ, ìwọ́n wọ́n pa tiẹ̀ náà rẹ lẹ́yìn. Ọlọ́run jẹ́ ó má jẹ́ ọpẹ́ kó tó yé ẹ̀yin tẹ́ wà ń bẹ̀. Ẹ̀yin lẹ sì jẹ́ jù lẹ́ mú jù nínú nǹkan márkàsì ọ̀tá yìí tó pọ̀. Àmọ́ o, wallahu galibun ala amrihi walakinna aksara nasi la ya'lamun. Ọlọ́run ti sọ pé tó wọn bá ṣe kò ní yí òun lọ́wọ́. Àwọn èèyàn wa mọ̀ náà fi máa sáré káàkiri. Wa inna jundana la humul galibun. Ẹ wo jọjọ ti sponsor àwọn èèyàn, ẹ máa bá ṣé Ádámù ló kọjá, ẹ máa bú njó ṣe nǹkan kan. Àwọn ni wọ́n tún ń ṣòfò, àwọn ni wọ́n tún ń wí nǹkan míì nísìn. Mo sọ̀rọ̀ kan láti Ibrahim ń bẹ̀rẹ̀ lọ́wọ́ mi lẹ́ẹ̀kan pé ta tún ní ń bá wí ipe ó ní wàhálà òun náà sì wàá fẹ́ràn mùdírù nílẹ̀ yóò bá yà yín ni. Ó ti bẹ́ẹ̀ bu, ó ti bú mọ́ríkàsì bá ọ̀rọ̀ rọ́bìtọ̀ kò sí rọ́bìtọ̀ ní máa ń bú Sheikh Adamu. Ó ṣe rọ́bìtọ̀ kò sí rọ́bìtọ̀, ṣé ọmọ Ìlọrin lọ́dára ṣé wàhálà ọ̀nà Ìsìlámù ti ń bẹ́ ń lu àwọn káfá límì ò tó máa bẹ sẹ́ni pé àsọjù sẹ́ni pé ọfẹ́ bú tẹ́lẹ̀. A sì ń béèrè pé ó dáa sọ̀dákítà orí padà orí pa àwọn àfa ńlá ńlá kà lọ́lẹ̀ yìí tí wọ́n lò pẹ̀lú àfa límì ẹ̀ mú orí pa náà wà tó ṣe fi hàn Lárúbáwá. Nígbà tó wá jáde, ah, olóhùn náà fẹ́ràn mùdírù, òun náà mo ní òun ní ń bá wí. Mo wá ní ìfẹ́ rẹ̀ àtà ìfẹ́ rẹ̀ ọgbà ní méjèèjì, torí ńjọ́ tó ti fẹ́ wọn tó ti ń bèbú kò ṣe nǹkan kan. Ńjọ́ yẹn ti lọ láwọn èèyàn pé ẹ máa bú wọn, ẹ máa bà á ló kọjá káàkiri. Á rí gbogbo nsọkúsọ téèyàn sọ lẹ́sọ ǹjọ́ díbẹ̀ ń kù kọ́dà tó kolo ẹ má mọ̀ máa lọ bẹ̀ mọ́. Ẹ wò lè látìrì kọ́dìrì bó ṣe kún, ẹ wò yídì bó ṣe kún. Iṣẹ́ Ọlọ́run yóò máa ṣe yín lé mà. Ìbínú yín kò ṣe nǹkan kan, ìyọ́nú yín méjèèjì náà ló ṣe. Tọ́lọ́n bá ti tẹ́yìn bá ti ń bínú, tọ́lọ́n sì ti yọnu, ó ti parí. Ó ti parí. Yáyà almarkaz walmudir wa yáyà almarkaziyun almukhlisuna lilmarkaz wa furu'uhu albarara alawfiya. Yáyà almarkaz, ọlọ́wọ́n jẹ́ markaz ọmọ abẹ́ lọ gbére. Wa yáyà almudir, mudir náà máa sẹ̀mí lọ pẹ̀lú ayọ̀ àtàláfíà. Wa yáyà almarkaziyun almukhlisun, gbogbo almarkaziyun kẹ́mi ń ṣàdúrà fún o. Almarkaziyun almukhlisun, àwọn tó láfọ̀ ma fàáyé yẹn nínú ọmọ markaz. Wà fòrò ẹ̀hù kẹsẹ̀ gbogbo branches markaz kẹ́mi ń ṣàdúrà fún o. Branches tó dáa tó sì pa déhùn, ee tó pé àdéhùn. Wa athabakumullahu bil janna, olúwọba kọfà janna kọjá pé òun ò fi sàn wálé sàn. Subhana man la aiba fi wala khata wa fawqa kulli shay'in ilmin alim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.